Ah, ó ti ṣẹlẹ̀. Congratulations, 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 congratulations to our father, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá tún ti break record kan sí yìí o, officially dẹ̀ ni, kò ń ṣe unofficial. Mo fẹ́ wá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò ì tí sẹ́nì kankan tó break irú record yìí. Ah, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ah, mo sọ fún yín, mo ní ẹ̀yin kan tẹkó bíríkótó, tẹkó bíríkòtò, tẹ́ ń ṣàbòsí ọmọ Adéyẹmọ, tẹ́ ń pẹ̀gàn ọmọ Adéyẹmọ. Àwọn Yorùbá ní borí bá pẹ́lẹ̀, á máa dire. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ yìí o, bàbá wa ṣe Sunday Igboho tún ti ṣe oríire kan lénìí lénìí. Mo sì máa sọ orí, mo máa sọ oríire yẹn fún yín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọlé, ẹ tiẹ̀ kọ́kọ́ máa tẹ congratulation náà, ẹ máa tẹ congratulation, congratulation, congratulation. I am saying it as it is. Eléyìí kì í ṣe pé ọ̀rọ̀ àsọdùn àbí ọ̀rọ̀ kìíní kan. Ẹ lọ bá mi pé gbogbo àwọn tó ń pera wọn nìkan tí wọn tó, àwọn tó ń ṣe yẹ̀yẹ́ ọmọ Adéyẹmọ, ẹ pè wọ́n súnmọ́ bí kí wọ́n wá fojú wọn rélè yìí. Ah, Ìgbòho, kábíyèsí Elédùmarè. Àwọn kan máa pè ní must be ó dẹ̀ máa ṣe sùúrù, ó ti máa ń pọ́n Ìgbòho léjù. Ṣé Ìgbòho jẹ́ Ọlọ́run ni? Ṣe fẹ́ jẹ́ kọ́lọ́run bínú? Ọlọ́run ò lè bínú. Ọlọ́run gan sọ wípé yìnyín kí ni lè ṣe mí. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ yìí kò kí ń ṣagbára Ìgbòho. Nǹkan tí mo fẹ́ sọ yìí kò kí ń ṣe agbára ṣe Sunday Ìgbòho lọ fi débẹ̀. Ọlọ́run ló ní kó débẹ̀. Tẹ bá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ ní believe until tí n bá fi confirmation wà lórí fóònù mi. Legal confirmation ó wà. Nǹkan tí bàbá, lára àwọn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho sọ pé àwọn ṣe fẹ́ jẹ́, àwọn ṣe fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run ti ṣe. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ẹ lọ bá mi pe àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n ń sọ̀sọ̀kúsọ sí Ìgbòho. Ẹ lọ bá wa pe àwọn kẹ́ni má ní. Ẹ lọ bá wa pe àwọn tí wọ́n ti rò pé Ìgbòho ò lè jẹ́ nǹkan kan mọ́. Ẹ lọ bá wa pe àwọn tí wọ́n ti fojú ẹ̀gbọ̀n wò Ìgbòho. Ẹ lọ bá wa pe àwọn tó sọ pé àwa tá à ń ṣe Yorùbá Nation àníṣẹ́. Ẹ bá wa pè wọ́n kó wá fetí wọn gbọ́ròyìn ayọ̀ yìí. Ó jẹ́ kí n ti sọ, kò jẹ́ kí n máa parabolate, but mò ń ṣe sùúrù, mò ń wòye iye èèyàn tó ń wò wá yóò tí pọ̀ tó, kò tí tó iye èèyàn tó jẹ́ kọ́, because nǹkan tí mo fẹ́ sọ yìí ó kéré jù nínú population ọmọ Yorùbá lágbàáyé, about 200 million. Ó jẹ́ kéèyàn bí i 180 million sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Kò dẹ̀ bad tẹ́yìn ìyá wa tẹ nífẹ̀ẹ́ ṣe Sunday Igboho lóòótọ́ lóòótọ́, kò bá jù tẹ bá bẹ̀rẹ̀ sí ní share program yìí, tẹ bá bẹ̀rẹ̀ sí ní comment, ẹ máa comment, ẹ jẹ́ kó rí Ìgbòho gan máa mọ̀ páwọn léèyàn online. Ah, ẹ̀yin ìyá àti bàbá mi, wo lẹ́wà? Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí ká wá gbọ́ ire tí Ìgbòho ṣe. Mo sọ fún yín, Ìgbòho ò ṣe kínní yìí nítorí owó. Tí Ìgbòho bá ń ṣe kínní yìí nítorí owó ni, Ìgbòho ti máa tẹ́ tipẹ́tipẹ́. Tó bá jẹ́ pé Ìgbòho ń ṣe kínní yìí nítorí orúkọ àbí nítorí anything, Ìgbòho ti máa kọsẹ̀. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run ọba, Mr. Sam Lambo sọ pé talk no need. Ẹ lè sọ pé kí sáré sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò ń ṣẹ̀yìn nìkan ló ẹgbẹ́ gbọ́ kínní yìí. Tí bá wá sáré sọ nísìn, báwo làwọn tó bá ẹ̀ṣẹ̀ wọlé?
Fẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ, àbí ṣe fẹ́ jẹ́ kí n máa tún sọ, kí n máa tún sọ, kí n máa tún sọ ní? Ẹ̀yin tẹ̀lé sọ̀rọ̀ ìgbọ̀n, ẹ̀ comment látìgbà tí ẹ ti wọlé, ẹ̀ comment. This is a oríire ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo Yorùbá Nation struggle, gbogbo tó ń jọmọ Yorùbá káàkiri àgbáláyé. Oríire ńlá lélẹ́yìí. Tí mo bá wá sọ oríire yìí, ẹni tó bá wá sọ pé lè yóò kì í ṣoríire, ayé ẹni ẹ ti bàjẹ́. Yes, oríire ńlá gidi gan nìkan tó ṣẹlẹ̀ yìí. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tábà rẹ́rin ká ní arẹ́rin. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ congratulation. Ẹ jẹ́ kí congratulation máa pe congratulation jẹ. Ah, mo dẹ̀ ń sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kọ́ ẹ máa tẹ congratulation, congratulation. Ẹ máa tẹ God bless you, Sunday Igboho. God bless Yorùbá land. God bless Masbi TV. God bless our father, Emeritus Professor Adébánjí Akíntóyè. Mo lọ bá bàbá wa Professor Banji Akíntóyè lánàá. Mo wà lọ́dọ̀ wọn di after 11. Ìgbà tó di tó 11 ni mo ń lọlé. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí bàbá yẹn bá mi sọ. Bàbá yẹn jẹ́ kí n mọ̀ wípé báwo ṣe dàgbà tó yìí, kí ló tún kù táwọn ń wá? Kò sí kankan táwọn ń wá ju wípé bàbá yẹn tún fi mí lọ́kàn balẹ̀ pé lágbára Ọlọ́run, a máa gba orílẹ̀-èdè wa láìpẹ́ yìí, tí wọn ti ẹ̀ mọ̀ pé oríire yìí bọ̀ láàárọ̀ yìí. Ẹnìkan ní pé máa sọ jẹ́ tí ní padà sọ̀rọ̀ mọ́. Brọ́dà mi, ẹ fẹ́lẹ́ ìdán mi wò. Ẹ máa bá mi tẹ congratulation to Chief Sunday Igboho, congratulation to Chief Sunday Igboho. Ẹ bá mi tag gbogbo àwọn ajá olóṣèlú tí wọ́n ti ń parí gbé wa débẹ̀. Mi ò lè máa waste time ẹ̀yin ìyá àti bàbá mi. Ìfẹ́ lẹ ní sí mi. Tí bá ní kẹ́ share, tẹ bá share. Tí bá ní kẹ́ comment, tẹ bá comment. Tí bá jáde báyìí, tẹ wá listen sí mi. Ìfẹ́ lẹ ní sí mi. Kí ló dé tí màá máa da grade yín? Kò possible. Nǹkan tí mo fẹ́ sọ yìí, màá gbé jáde sí, màá fi hàn gbogbo ayé. Evidence, it is a written evidence. Ah, ẹ dẹ̀ sọ pé Yorùbá Nation ti máa wọlé. Yorùbá Nation ti wọlé, bíntín ló kù. Mo sọ fún yín ní last week, mo ní ẹ máa wò, ẹ kàn máa sùn jọ́ kan, ẹ máa jí, ẹ máa rí bá ti gba Yorùbá Nation. A lot of people rò pé bóyá ọ̀rọ̀ àsọdùn ni mò ń sọ. Mo fẹ́ fún yín ní confirmation nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ń wò mí, subject mélòó lẹ mọ̀ tó ń ṣe ní Yorùbá ni tí wọ́n ń ṣe ní Nàìjíríà báyìí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ bá mi kọ àwọn subject tẹ́ mọ̀ pé wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí báyìí, ní from primary to university level. No, sorry, àwọn subject wo lẹ mọ̀ tí wọ́n ti yọ kúrò ní syllabus? Ah, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ó jẹ́ kẹ́ máa pariwo God bless. Àní bàbá Akíntóyè, bàbá yẹn gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ pariwo bàbá yẹn kò jókòó Kòtónú ni, kò síṣẹ́ kankan, kò ṣe kankan, kò ṣe gbá, kò ṣàwo, ó kàn da Ìgbòho láàmú ni. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ara àṣeyọrí iṣẹ́ tí bàbá yẹn ṣe, òun ni èrè tí bàbá wa ṣe Sunday Igboho jẹ tí mo fẹ́ gbé jáde. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀. God bless you. Bàbá mi Fẹ́mi Àkànbí sọ pé wọ́n ti yọ history àti Yorùbá language. Òótọ́ lẹ sọ. Mo wá fẹ́ shock yín. Gbogbo wa la mọ̀ wípé wọ́n ti yọ history kúrò nínú subject tó wà ní Nàìjíríà. Kò wá sí pé wọ́n dá history nìkan padà o. Ẹ kẹwò nǹkan, kẹwò document tí mo fi hàn yìí. Mo máa kà síta fún yín o. This is a document. Document ni mo dẹ̀ máa kà síta fún yín. Ah, kábíyèsí Elédùmarè. Tí bá wá ka kíní síta, ẹni tó bá wá sọ pé eléyìí ò tó nítorí ẹni yẹn kò deserve àti wà láàrin wa.
Now, wọ́n ní History Week 6. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ o, ẹ bá mi ṣí ẹ̀ kìíní yìí, mo ti fẹ́ kà síta. History Week 6, ẹ máa gbọ́ o. We are reintroducing history back to the educational syllabus due to the self-determination that is going on in Southwest. Ẹ máa gbọ́ o, we are reintroducing history back to educational syllabus due to the self-determination that is going on in Southwest. Ẹ máa gbọ́ o, ẹ bá mi boko lọ fáà mi ẹ tí gbọ́ kankan o. Ó wá tẹ̀síwájú, wọ́n ní History Week 6, we are introducing history back to educational syllabus due to the self-determination that is going on in Southwest. Ó wá sọ pé topic: British rule in Nigeria, three amalgamation of Nigeria. Ó wá sọ wípé amalgamation is joining or merging two or more things together. There are reasons why Nigeria was amalgamated by the British Empire, and the reasons are subdivided into positive, negative reasons, into positive and negative reasons. Alákọ̀ọ́kọ́, wọ́n torí self-determination tá à ń ṣe yìí, wọ́n dá history padà. Yorùbá máa become a very compulsory subject ní gbogbo ilẹ̀ Yorùbá. Oríire kan nìyẹn. Ẹ̀ tí wàá gbọ́ kejì, ẹ̀ tí wàá gbọ́ tọ́ o. Wọ́n tún wá tẹ̀síwájú. Ó ti ṣe o, ohun tá a bá nílà nání, bó bá ṣe gbé nǹkan ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ gbé. Ẹ bá mi pín, ẹ jẹ́ kí lè dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ àlè tí wọ́n torí owó tí wọ́n tẹ̀lé olóṣèlú, kí wọ́n mọ̀ pé yes, we are getting there. Ẹ máa tẹ congratulation. Wọ́n tún wá ṣe kankan, wọ́n tún wá ṣe nǹkan, wọ́n ti flag wa o. Ẹ̀yin tí inú yín bá dùn, kẹ́ fún wa super sticker sí YouTube channel wa, Masbi TV. Now, wọ́n tún wá ṣe kankan nítorí pé wọ́n ti pledge, wọ́n pledge pé wọ́n máa dá history àti Yorùbá sínú educational system náà, sínú educational system, nítorí self determination to go on. I think you can get what is going on there. Oríire kan nìyẹn. Nítorí pé wọ́n ti sọ̀rọ̀, torí pé wọ́n ti make pledge yẹn, wọ́n tún wá fi orúkọ Chief Sunday Igboho, wọ́n fi set exam. Ah, ẹ̀dẹ̀ sọ pé ọmọdé yẹn mo pọ̀ létí, ẹ̀dẹ̀ sọ pé kò pọ̀ létí, ó pọ̀ jù, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Mo máa kà á síta fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ copy paper yìí, mo máa pe nọ́mbà mi tí màá fi send ẹ̀ fún yín. Wọ́n tún set question kan. The question tí wọ́n set ni wípé wọ́n ní amalgamation took place in Nigeria in dash. Ẹ máa gbọ́ o, amalgamation took place in Nigeria in dash: 2000, year 2000, year 1960, year 1890, year 1914. Kí lásà year 1914? Tẹ́ bá lọ wo ẹ̀yìn ₦100 yín tá à ń ná, ẹ máa rí pé 1914 to 2014 ó wà bẹ́ẹ̀. That is the amalgamation expiring date. 2014 ní Nàìjíríà ti wà official last. Gbogbo yòókù tá à ń ṣe ìtorí báyìí tí pè ní. Now, second question: dash means joining or merging two or more things together. Dash means joining or merging two or more things together. A conference, A conference, B building, C amalgamation, D unity. Ẹ máa gbọ́ o, wọ́n set question ni, wọ́n ní dash means Joining of merging two or more things together. A. Conference. B. Building. C. Amalgamation. D. Unity. Kí ni answer? Amalgamation. Nígbà tí Nàìjíríà ti wà, ó di ẹ̀mélòó tí wọ́n gbé ọ̀rọ̀ amalgamation wá sínú question paper yìí? Oríire kan nìyẹn. Ẹ̀ ebi tá a wá ń lọ la ti ń dé yìí o. Wọ́n sọ pé dash amalgamation, dash amalgamation, the northern and southern protectorate in dash amalgamation, dash amalgamation, the northern and southern protectorate in A in 90 dash amalgamation the northern and southern protectorate in 1914. A. Ọbásanjọ́. B. Macaulay. C. Frederick Lugard. D. Sunday Igboho. Ẹ believe, mo máa zoom ẹ̀ sí ìkẹ́ máa rí. Ṣé ẹ ti rí Ìgbòho àbẹ́ rí? Ẹ wò, ẹ ti rí Ìgbòho. Ẹ máa gbọ́ o. Wọ́n ní dash amalgamation the northern and southern protectorate in 1914. A. Ọbásanjọ́. B. Macaulay. C. Frederick Lugard. D. Sunday Igboho. Kí ni answer? Now, Nigeria was amalgamated for dash reason. Nigeria was amalgamated for dash reason. A. Political. B. Economic. C. Social. D. Education. Ṣé ń gbọ́? A. Nigeria was amalgamated for dash reason. A. Political. B. Economic. C. Social. D. Education. British amalgamation of Nigeria is dash positive or negative? Wọ́n ní ká ẹ bá wa dáhùn gbogbo answer yìí sí comment section. Kò ń ṣèmi ni mo sọ. Official paper. It is a document. This is an improvement. Eléyìí lè máa mọ̀ wípé yes, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní recognize wa. Àwa ò kí ń ṣe àkàwà ò sí lábẹ́ leadership àwọn tó wọn máa parọ́ fẹ́yàn. Àwọn bàbá tiwa, wọ́n dúró tán. Ẹ̀rí wọ́n ti wá ń fi olóyè wé ẹ̀ máa kà fún yìí. Wọ́n fi olóyè wé Macaulay, wọ́n fi olóyè wé. Oh my good God! Ẹ̀yin lẹ̀ mọ̀ pé Ọlọ́run ló rán Ìgbòho. Wọ́n ní olóyè Sunday Igboho Adéyẹmọ is now categorized with Macaulay, Lord Lugard in Nigerian educational system. Bàbá ti make history nìyẹn. Tẹ́ bá dẹ̀ lọ wo document, ẹ̀rí pé wọ́n ní history week 6, history week 6. Bàbá just made an history. Torí ẹ̀ la fi ń sọ fún yín wípé kẹ́yìn náà ṣe dáadáa. Téèyàn bá ṣe dáadáa, wọ́n máa recognize ẹ̀. Ọlọ́run kọ́ ló, èèyàn kan ló ń fìyàn hàn, Ọlọ́run ló máa ń fìyàn hàn. Ọlọ́run ló máa ń fìyàn hàn. Èèyàn lè fira ẹ̀ hàn. Èèyàn tó bá fira ẹ̀ hàn, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Honestly, tẹ́nìkan bá wò pé wọn recognize òun, kì í ṣe kì í kọ́, ẹ sọ fún èèyàn bẹ́ẹ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run lọ́ba fi ní hàn. Tí ó bá tí tó àsìkò dẹ́dà bá fira ẹ̀ hàn, á kàn máa ṣe lásán ni, torí pé Ọlọ́run lọ́ba àfinihàn. Ẹni tó lọ bá nífẹ̀ẹ́ sí ló máa ń fi hàn. Ẹni tó lọ́hùn bá ní kẹni tí ó bá tí ṣe nǹkan tóun àtọ́lọ́hun àfijọ́ ní àṣepọ̀, á máa ṣe lásán ni. Ẹ wo ọmọbìnrin ààrẹ Abíọ́lá tó ń fò sókè, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa recognize ẹ just because Ọlọ́run ì tí fi hàn.
Láàúlá Peter T ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín, Tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òògùn kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàúlà Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. 026265000. Egbògi Láàúlà Bitter Tea, ewé àti egbò pọ́nbélé fi ṣe àgbékalẹ̀ rẹ̀.
Ẹ máa tẹ congratulation.
Gbòòrò lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ìwọ tó bá fẹ́ pe Láhàólà Bitter, bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, àbí o ò lè ṣe déédéé, àbí tó bá gorí madam, before you know, ti máa da tọwọ́ ẹ lẹ̀, pé bàbá wa Láhàólà Bitter Tea, pé wọ́n sórí 08033194355. Once again, 08033194355. Secondly, 08026265000, 08026265000. Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí. Ìwọ tó jẹ́ pé tó bá gun orí madam báyìí, before you know, ti da tọwọ́ ẹ lẹ̀, àrùn burúkú ni o. Ẹ jẹ́ ká máa pariwo congratulation, congratulation, congratulation.
Never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Ewúrẹ́ ewúrẹ́ bàbá dàgbà. Wàá ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Ifa Àgbẹ̀lú Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí ni jágbàjàgbá lórí ọ̀gẹ̀dẹ̀ yíya. Ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti go orí wa síbi kíkí ó bá yín o. Tó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, olómìnira Ìgbòho òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ẹni kẹlẹ́wúrẹ́ kẹwúrẹ́ sọ, kálábùgbọ̀n máa gbìmọ̀ so. Ojú lẹ́kùn wẹ́ òòlì ìmọ̀ lẹ́kùn rẹ̀. Lọ́mísọ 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 bàbá lóní kẹ́ máa sọ̀rọ̀ tó. Àwọn ìyàwó Olúwa o. Àwọn ìlànà ní olú ọ̀wọ́ nílé ẹ̀jẹ̀ òòlù sí bàbá nílé ẹ̀jẹ̀ òòlù. Àti pé sàmọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun. Ó sì fi pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àlàpà ń bẹ.
Ìyàwó.
Ìgbòho.
Kí ló dé tí ẹ kàn ń flag wa, tẹ́ ń flag wa báyìí? Kí ló dé? Ah!
Àlàpà ń bẹ.
Ṣé tí yóò gbọ́ ọ̀gbọ̀n?
Ìgbòho ṣá òòṣà. Ìgbòho ṣá bíkà ló ṣá o.
Tí bá ní ká ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá Dámì, Ìgbòho òòṣà o. Mo mọ máa ṣe yálẹ̀ ta
Entertainment and TV. Bàbá wa ṣe lọ́bì ọdún ká máa lọ pé gbòógì nílẹ̀ ní tó kọ ìmọ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ní bá ní ká máa ṣe dé.
Làǹbá.
Àwa lọmọ Sunday.
Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀yà. Òdìgbà tó bá sọ mo mọ́.
Yorùbá ò kẹsẹ̀kẹsẹ̀ ọ̀gá ọ̀gá.
Ah, torí Ọlọ́run, kí ló ń ṣẹ̀yà ara ẹ wo? Ó dáa, Ọlọ́run jù yín lọ ṣá, ju gbogbo ẹ lọ. Ẹ̀yin tẹ́ bá nídìí copy, bóyá ẹ nídìí copy document tí mo kà yìí, tàbí ẹni information tẹ́ fẹ́ fún mi, tàbí ẹ fẹ́ send voice note sí mi kí bá yín gbé sáfẹ́fẹ́, it's nothing. Ẹ pè mí sórí phone number tí mo fẹ́ pè yìí, torí àwọn nọ́mbà mi tẹ́ ní lọ́wọ́ tẹ́lẹ̀, mi ò lò mọ́. Àwọn nọ́mbà tí mò ń lò sí lè kọ́ ní WhatsApp tí mò ń lò sí lè +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. WhatsApp nìkan ni tẹ́ bá pè direct, kò ní lọ. So ẹ kẹ́ pè mí, kẹ́ bá mi sọ̀rọ̀. Tẹ́ bá ní any update tàbí any advice tàbí nǹkan tẹ́ bá rò pé báyìí báyìí báyìí, kẹ́ jẹ́ kí a gbọ́. God bless you all. I love you, ma sir. Akalamagbó, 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 akalamagbó.